Bó bá ṣe jẹ́.
Ọwọ́ ọlọ́pàá tẹ bàbá tó de Babangida mọ́lẹ̀ pẹ̀lú àgádágodo fún odidi ọdún 17. Àwọn ọlọ́pàá ní ìlú Bauchi ti fi ọwọ́ òfin mú Mohammed Lawan fún dídé ọmọ rẹ̀ Mohammed tí gbogbo ayé tún ń pè ní Babangida mọ́lẹ̀ pẹ̀lú àgádágodo. Fún odidi ọdún 17 ló fi wà lórí ìṣó ní abúlé Shadanwaka ní ìjọba ìbílẹ̀ Bauchi. Babangida ti wà lórí ìdè fún ọdún pípẹ́ kí ó tó rí ìtúsílẹ̀ gbà nípasẹ̀ àwọn ará àdúgbò tí wọ́n pe àwọn agbófinró lórí ipò ìrora tí ó wà. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, SP Nafiu Habib, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn. Ó ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ B Division ni ó lọ́ọ́ ṣe ìwádìí ìṣẹ̀lẹ̀ yìí ní ilé bàbá ọmọ náà láti dóòlà ẹ̀mí rẹ̀. Aláròye tuntun gbọ́ pé ní kété tí àwọn ọlọ́pàá dé ilé bàbá yìí, ipò ìnira ni wọ́n bá ọmọ rẹ̀. Wọ́n tú u sílẹ̀ lójú ẹsẹ̀, wọ́n sì gbé e lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò àti ìtọ́jú tó péye lójú ẹsẹ̀. Wọ́n ní bàbá Babangida tí wọ́n fi ẹ̀sùn kàn náà ti wà ní àtìmọ́lé lọ́dọ̀ àwọn ọlọ́pàá láti ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi, Sanni Ọmọlórí Aliyu, ti pàṣẹ fún àwọn ọlọ́pàá àgbègbè náà láti ṣe ìwádìí tó péye lórí ohun tó lè ṣe okùnfà ìwà burúkú tí bàbá náà hù. Ó tẹ̀síwájú pé kí wọ́n darí ẹjọ́ náà lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá àánú State Criminal Investigation Department fún ìwádìí tó múnádóko. Ní báyìí, àwọn ọlọ́pàá ti fi dá àwọn aráàlú lójú pé àwọn yóò jẹ́ kí wọ́n mọ bí ìwádìí náà bá ṣe ń lọ sí títí tí àwọn yóò fi rí òkodoro ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.